Making a moving vehicle. Yes.
How? Tell me more.
Èjìdé ẹ̀gbọ́n ẹ̀dá.
Èjìdé. Mami àdìjọ sùn ní mi mọ́bi tó lọ. Mami ò lọ tọ̀.
You look good in this uniform. I love it. Pẹ̀lẹ́.
Ọlátúnbọ̀sún, kí ló dé tó fẹ́ kẹ̀yìn àwọn ọmọ ìyá méjèèjì, tó fẹ́ kẹ̀yìn wọn sí ìyàwó?
Ọgbẹ́ ń lélẹ̀ ní àwọn èèyàn yín, wọ́n ń fẹjọ́ ẹ̀ sùn ju o. Àkíde ìwọ ni kò wà náà.
500 ò lè tó o, lè tó o. Mo ṣàlàyé fún yín kí mọ́tò mi ń mú epo.
Abẹ́rẹ́ ìyá làbí ọmọ rẹ̀ wá bá gbàlé.
Báwo lẹ ṣe mọ̀? Ọmọdé náà kọ́ ni mí.
Mo sọ kọ́ yẹn.
Mo máa sọ fún yín pé mo sọ tèmi tó. Máa sọ fún yín pé mo sọ tèmi.
Ọkọ̀ ayọ̀ tẹ́ máa wọ̀ náà lẹ̀ ti wọ̀ yìí. Ṣẹ́ gbọ́, ẹ má bínú, ẹ jẹ́ ká máa lọ.